Yeah, finally, finally, Adura has been arrested. Finally, finally, King White has been arrested. At last, Damola has been arrested. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ìjà ti bẹ̀rẹ̀ báyìí o. Àyà wa ti bẹ́ sílẹ̀, ó ti bẹ́ sáré báyìí. Àwọn tí à ń expect pé kí àwọn ìjọba ṣiṣẹ́ lé lórí, ó dàbẹ̀ ní wípé àwọn ìjọba ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn o. Pẹ̀lú ìwádìí tí mo ṣe lénìí àti information tó tó mi lọ́wọ́ lénìí. Ṣé mo kì í mo sọ fún yín nínú fídíò tí mo release kọjá, mo ní mo fẹ́ ṣẹnu fóró fún yín wípé wọ́n ti arrest Àdúrà, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni wọ́n ti arrest King White pẹ̀lú Dàmọ́lá. But still náà, mi ò dáwọ́ investigation mi dúró. So now I'm completely confirmed now that three people that I have mentioned now, they have been arrested. Báwo ni wọ́n ṣe arrest wọn? Ṣé mọ̀ pé lórí ọ̀rọ̀ 3 seconds video yẹn, ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn wà ní kóòtù. Actually, èmi ò tiẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ṣì wà ní kóòtù. Èmi ò kì bóyá kóòtù ti da ọ̀rọ̀ yẹn nù ni. So wọ́n ní Àdúrà ó lọ sí kóòtù lẹ́nìí. Ẹ kúkú dẹ̀ mọ̀ pé bí ìgbín bá fà, ìkara wọn àtẹ̀lé. King White náà tẹ̀lé gẹ́gẹ́ bí ajá Àdúrà tó ń sọ káàkiri, bíngò Àdúrà, torí bíngò Àdúrà lè máa ń pè, tó ń sọ káàkiri. Òun pẹ̀lú ìyá Mohbad, wọ́n ní bí wọ́n ṣe ń jáde nínú kóòtù, bẹ́ẹ̀ ni wọ́n bundle King White. Wọ́n kọ́ jù ní bàbá ìfàsẹ̀ kan, ó balẹ̀ gbẹ́ẹ̀. Wọ́n ní bọ́n ṣe bundle ẹ̀ sínú mọ́tò nìyẹn. Wọ́n ṣe kí Àdúrà náà mọ́lẹ̀ nìyẹn. Bọ́n ṣe wọn òun náà nìyẹn o. Kódà mo tún wo fídíò ibi tó ti arrest Dàmọ́lá. Now, this is the bone of contention. Ṣé wọ́n arrest wọn láti ṣe iṣẹ́ tọ́lé ìwádìí gidi lórí wọn ni, àbí wọ́n kàn arrest wọn láti fi ṣe camouflage fún wa ni pé ṣe bẹ́ẹ̀ kó fẹ́ ká arrest wọn ni, a máa arrest wọn kẹ́ gbọ́, a máa arrest wọn kẹ́ rí? Ṣé real arrest ni àbọ̀ kàn fi ṣe camouflage fún wa ni? Torí àwọn Nigerian police, èmi ò gbẹ̀rẹ̀ wọn jẹ́ mọ́, torí tí Nigerian police bá rí pé ariwo pọ̀, wọ́n á kàn ṣe camouflage fún wa. Kó má jẹ́ pé camouflage ni wọ́n ṣe fún wa. Níbi tí mo ti ń ṣe ìwádìí káàkiri, àwọn olólùfẹ́ mi gan tá a jọ ń ṣe ìwádìí káàkiri, àwọn kan náà ti ń sọ pé, ah, arrested yìí, wọ́n lè má lo ojújọ́ kan àbí jọjọ́ 2 lọ́nbẹ̀. Èèyàn kan tiẹ̀ sọ, ó ní arrest yẹn kò ń ṣe real arrest, pé arrest yẹn láti fi wá ìdí ọ̀rọ̀ lẹ́nu wọn ni, àti pé láti gba statement lẹ̀ lẹ́nu wọn, láti béèrè one or two things lẹ́nu wọn òun ni, pé ká má tí ì rí ní rí arrest gidi, pé because ilé ẹjọ́ ò tí ì dájọ́ fún wọn pé wọ́n jẹ̀bi àbí wọ́n jàre. So tán bá ṣe arrest wọn náà, wọ́n sì máa gba bail wọn náà òun ni. Okay, fine. Èmi náà mọ̀ pé arrest wọn kò ṣe long arrest, kọ́kọ́ fi gba information lẹ́nu wọn, kọ́ lè padà sílé bí a tó máa gba bail wọn. But kí ni wọ́n arrest wọn fún? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́, torí àwọn àgbà bọ̀ wọ́n ní ẹnu oníkan láti máa ń gbọ́ pọ̀hùn. Ẹ gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu àwọn platform yìí.
Yes, nílé ọjọ́ ìní. Ṣé o bá ọ̀dọ́dọ́gbọ̀n yìí lẹ̀? Olúwa o, Olúwa ọmọ ogun ọ̀run o. Sọ́rí, ó bá tiẹ̀ jáde lẹ́nìí, ó sì ṣe ẹ̀sìn yẹn lọ. Ẹlẹ́wọ̀n ọjọ́ kan yóò sì gba orúkọ yẹn lọ. Mo bí ayé ẹ̀ wọ́n bá lọ́run ṣe fi ẹ́ ṣe ẹ̀sìn. Mo ká máa bó ṣe ká wà ní ẹ lórí. Lágbàjọjọ ìsọ̀rí ẹ mú. Sórí báyé ti padà lẹ́yìn ẹ̀. Ó yá, sórí bọ́lá òun ṣe fi ẹ́, ẹ wá sọ pé kò sí Ọlọ́run.
Ó bá tán. Ọlọ́run wà.
Ṣé o pé mo bá ti ń bínú sí ẹ, sórí ẹ̀sìn tó ṣe ní àti ọjọ́ tá a ti jọ wà pọ̀, ó ní àrìnpọ̀ méjò ni ó jẹ́ kéèyàn jọ ọmọ ejò. You think you can do it? Wá wo bọ́lá òun ṣe fi ẹ́ ṣe ẹ̀sìn ní èmi. Olúwa o, Olúwa o, Olúwa o, Olúwa o, Olúwa o, Yẹ ó lè tó mú lè yẹ olórí burúkú ò ní bọ́ọ̀lù ẹ̀.
A ṣe padà bọ́ mbẹ́.
Ó bá tiẹ̀ bọ́.
Kí ló ṣẹlẹ̀, Andy?
Oh, good afternoon. Ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé. Justice for Mohbad, we will get it.
Amen.
Lágbára Ọlọ́run.
From intent right now, the Lagos State Police, they are looking for Adura. Let me repeat. From the intent right now, they are looking for Adura at all costs. From Adura, they are looking for him at all costs now. That justice, we will get it. Adura, they are looking for him seriously now. I'm saying this with full chest of myself right now.
Ṣẹgbọ́n mi báyìí, ní ara àwọn ìwádìí tí mò ń ṣe nígbà tí mo sì ń ṣe ìwádìí, ẹni yìí sọ pé wọ́n ń wá Àdúrà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyẹn nígbà tí mo ṣe ń ṣe ìwádìí yẹn ni o. Wọ́n ń wá Àdúrà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. So after tí mo get information léyìí, mo wá pè pípé tí mo pè báyìí, ẹni yẹn ń confirm fún mi lọ́wọ́lọ́wọ́ pé Àdúrà has been arrested. Wọ́n ní Àdúrà has been arrested. Mo ní, "Are you sure?" Wọ́n ní, "Yes." "Are you sure?" Wọ́n ní, "Yes." Níbo ni wọ́n ti arrest? Wọ́n ní ní court ní Ìkẹjà lénìí, pé bí wọ́n ṣe ń jáde nínú court, òun ni wọ́n arrest òun àti King White gbàngàn. Mo ní, "Yà, this is second confirmation." The third confirmation òun wá leléyìí, ẹ wá gbọ́.
Yomi Fábíyì ni o. Yomi Fábíyì kóòtù la lọ o. Yomi Fábíyì tí wọ́n ti gbé Àdúrà lọ, mi mọ́ bí tó gbé lọ o. Mi mọ́ bí tó wá kidnap Àdúrà o. Yomi Fábíyì ló ní kó wá gbé o. Gbogbo àwọn kóòtù ló mọ Ìkẹjà la lọ o.
Ìyá Àdúrà ló ń sọ̀rọ̀ yẹn.
Àdúrà ni mò ń wá lọ báyẹn. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Bó ṣe ṣe fún Mohbad lélẹ́yìí o. Yomi Fábíyì ni o. Wọ́n ti gbàdúrà lọ o. Àdúrà ṣe nǹkan kan, ẹ gbà mí o. Ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà, ìyá bí ọmọ ìdíje, ẹ gbà mí, ẹ ràn mí lọ́wọ́. Wọn ò gbọ́dọ̀ tún ṣe nǹkan fẹ́lẹ̀ yìí o. Gbogbo àwọn tá a lọ sí police, tá a lọ sí kóòtù pàápàá, Yomi Fábíyì kí wọ́n kó. Wọ́n ti gbàdúrà lọ, mi mọ àwọn tó gbé lọ o. Wọ́n ti gbàdúrà mi lọ o. Ẹ gbà mí o, ẹ ṣàánú mi, ẹ dìde, ẹ jọ̀ọ́ o. Bàbá Tinubu, gbà mí o. Ah, ẹ gbà mí o. Fáṣọlá wá gbà mí o.
Ó bá tán.
President, gómìnà Nàìjíríà, gbà mí. President Nàìjíríà, gbà mí. Gbogbo ẹbí ọmọ, ẹ gbà mí. Yomi Fábíyì ni o. Yomi Fábíyì ti gbá mọ́ mi lọ. Ó ti ní káwọn ọlọ́pàá mi sẹ́wọ̀n, bóyá àwọn ọlọ́pàá ni o. Àwọn gbọdọgbọdọ, wọn tún yà aṣọ mọ́ mi lọ́rùn. Wọ́n ti já báàgì mi. Owó tó wà ní báàgì mi ti dànù. Wọ́n já báàgì mi sọnù. Wọ́n yà aṣọ mọ́ mi lọ́rùn. Ẹ gbà mí o. Ẹ ní rí kú ọmọ ẹlẹ́ẹ̀kejì o. Ẹ ní rí fọ́ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ o. Ẹ ṣàánú mi o. Wọ́n ti sì bẹ̀rẹ̀ o. Ẹ gbà mí, gbogbo ẹ̀yin tá ń gbé Ọlọ́run. Ẹ gbà mí o. Yomi Fábíyì ni o. Yomi Fábíyì, wọ́n ti gbọ́ ọmọ mi lọ o. Mi ìmọ̀ bí tó gbọ́ ọmọ mi lọ o. Yomi Fábíyì ni o. Ah, Yomi Fábíyì ni. Àti Sàmú Jọjọ o. Ẹ gbà mí, àti Sàmú Jọjọ, àti Sàmú Jọjọ. Wọ́n ti gbọ́ ọmọ mi lọ, ọmọ mi ò ṣe nǹkan kan o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọn gbọ́dọ̀ náà ọmọ mi, wọn gbọ́dọ̀ fọwọ́ kàn o. Ara ò yá o. Ara ò yá o. Ẹ gbà mí o. Yomi Fábíyì àti Sam Jojo. Yomi Fábíyì àti Sam Jojo yìí. Àwọn ni o, àwọn ló ní pé kí wọ́n kọ́ tí wọ́n kó wa ní kóòtù. Kóòtù tọmọ yẹn ò mọ́wọ́ tí òun ẹsẹ̀ náà lò lọ. Yomi Fábíyì ni o. Ọmọ tó ṣe nǹkan ti jẹ́wọ́.
Ṣé ẹ ti gbọ́? This is third confirmation tó sure pé wọ́n ti gbé Àdúrà lóòótọ́ pẹ̀lú King White. Kódà mo wo fídíò bí tó ti gbé Dàmọ́lá, mo wò yẹn, confirmation. Ó mo ṣe máa ń sọ fún yín pé gbogbo nǹkan tẹ́ bá gbọ́ lórí ìkànnì yìí, confirm ni o. Gbogbo nǹkan tẹ́ bá gbọ́ lórí ìkànnì yìí, confirm ni. Èmi ò, ìkànnì yóò sí nínú ìkànnì tó yẹ pé kó lè máa rí ọ̀rọ̀ sọ àbí kó lè máa wá viewers, pé torí ká lè rọ́rọ̀ sọ àbí ká sá lè sọ nǹkan fáwọn èèyàn àbí káwọn èèyàn sákàn lè gbọ́ nǹkan, kákan máa wá sọ nǹkan tí ò ṣẹlẹ̀. Ó yẹ kẹ́ mọ̀ pé ìkànnì yìí, àwọn ò kì í ṣerú ẹ̀ táwọn ò bá tí confirm nǹkan. Kódà tó bá come to us, tèmi bá confirm nǹkan yẹn, máa fún yín ní 50-50. Máa ní 50-50 ní o, ó lè jẹ́ bẹ́ẹ̀ o, ó lè má jẹ́ bẹ́ẹ̀ o. Tẹ́ bá padà wá rí i pé ó jẹ́ bẹ́ẹ̀, à ẹlẹ́yìn sọ pé 50-50.
Tí kò bá padà wá jẹ́ bẹ́ẹ̀, ẹni ó dẹ̀ ti sọ́nà o, ó ní 50-50. So ìtẹ́ bá gbọ́ pé confirmation, ẹ gbà pé ó ti confirm nìyẹn. Ẹ gbọ́ bí ìyá Mohbad ṣe ń pariwo, ẹ gbọ́ bí ìyá Mohbad ṣe ń pariwo. So ìyá Mohbad lè pariwo báyìí, ìyá Mohbad lè fẹ́ fún báyìí, ìyá Mohbad lè yẹra mọ́lẹ̀ báyìí lórí àdúrà. Àdúrà ò tí ì kú o. Ẹ wo bó ṣe ń ṣe o. Ìgbà tí Mohbad jáde láyé, tó bá jẹ́ pé bó ṣe ń pariwo leléyìí, tó ń pariwo, tó ń pariwo governor, tó ń pariwo president, tó dẹ̀ ń pariwo justice, kó má mú kan mọ́ kan, kó má fi kan wọ̀ kan, kó má tip kan bọ̀ kan, kó máa pariwo àwọn ọlọ́pàá, kó máa pariwo governor, kó máa pariwo president, kó máa pariwo gbogbo àwọn ọmọ Nàìjíríà, "Ẹ gbà mí o, ẹ bá mi wá justice fọmọ mi o, mo fẹ́ mẹni tó gbẹ̀mí ọmọ mi o," ó ṣeé ṣe ká ti rí justice. Kò máa ṣe bẹ́ẹ̀, kò máa ṣe bẹ́ẹ̀. Ìjọ wo ni mo ṣe ń pòwe fún ibà pé ikú tó pẹlẹ́dìyẹ, tí wọn ò bá ṣọ́ra, ó máa padà wá pẹ̀lẹ́wúrẹ́? So kò fẹ́ kó pẹ̀lẹ́wúrẹ́. Ẹ ò gbóyè ń pariwo. Tó bá yẹ kó ti pariwo ń gba ti ẹlẹ́dìyẹ, eléwúrẹ́ á safe báyìí náà, but kò pariwo. Script tọkọ fún òun ló ń tẹ̀lé. Àwọn tó ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, àwọn ló lọ ń pariwo mọ́, àwọn ló lọ ń pariwo. Nǹkan tó kàn nídìí ni pé kó kàn máa pariwo, "Ìjọba, ẹ gbà mí, ẹ̀yin ọlọ́pàá, ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí." Má mention anybody. Àwọn yẹn náà máa bẹ́ẹ̀ wá ẹni tó pa jáde, but wọ́n wá kọ script fún ẹ, kó máa dárúkọ Sam Larry, kó máa dárúkọ Naira Marley, kó máa dárúkọ Prime Boy, kó máa ní bàbá Mohbad ló ní kí Prime Boy wá gún Mohbad panulé, kó máa mú oríṣiríṣi àtàmọ́ mọ́ àtàmọ́. Ibẹ̀ náà yẹn gan tí wò pé ó dẹ̀ ń pélé yìí gan ò wá justice. But tó bá yẹ pé bó ṣe pariwo eléyìí tẹ́ ẹ gbọ́ yìí, tẹ́ ẹ bá rí nínú fídíò tó ń jára jẹ pàtà, tó ń jára jẹ pòrò, tó ń jẹjẹ gbogbo ẹ̀, tó bá jẹ́ pé bó ṣe pariwo nísìnyí ló ṣe pariwo ń gbà yẹn pé, "Ẹ̀yin ìjọba, ẹ gbà mí o, ẹ̀yin ọlọ́pàá, ẹ gbà mí, ẹ̀yin nìkan lẹ lè bá mi ṣiṣẹ́ yìí o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dìde sí mi, ẹ má wò mí níran, ọmọ ológo mi náà ti mú lọ yìí," kẹ́nu wọn àti bàbá Mohbad ṣèkan, by now ó ṣe ti ká ti rí justice. Now wọ́n wá màdúrà, wọ́n kàn fẹ́ lọ interview ẹ̀ ní o. Mi ò pọ̀ tí ìfẹ́ ṣe nǹkan kan fún o. Ẹ ò bó ṣe ń jára, tó ń jára para, tó ń jára pọ̀, tó ń fò sókè, tó ń fò yẹn. Ṣé ẹ ti rí bíngò ẹ̀tàn tí ẹ̀ mú mọ́ yẹn? Wàláì tàláì sọ́mi láì làsíláwà, inú mi dùn. Bíngò ẹ̀tàn mú mọ́ yẹn, inú mi dùn, torí pé kí ni? Òun ni kò jẹ́ ká ti rójú ọ̀rọ̀ láti jọjọ́ yìí. Ọmọ àdúrà yẹn fẹ́ sọ̀rọ̀, òun ló ń kí láyà, òun ló ń kí láyà tí kò jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀. Kí ni rísì tí òjìṣẹ́ jẹ́ kó sọ̀rọ̀? Ṣé wọ́n ti gbowó fún ẹ pé má jẹ́ kó sọ̀rọ̀ ni? Àbáwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn ló ní kó máa bá wọn ṣọ́ káàkiri? Bó ṣe ń ṣọ̀yà, òun ló ṣe ń ṣọmọ. Ó wá joyè bíngò kalẹ̀. Wà lórí ìfẹ́ justice. Ìjàṣẹ́ bẹ̀rẹ̀ ni o, ìjàṣẹ́ bẹ̀rẹ̀ ni o, because a ò tí ì mọ game tó ọlọ́pàá yẹn ń play báyìí. A rí confirmation sí pé wọ́n ti gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ok, a dẹ̀ mọ̀ wípé kò ń ṣe pé bóyá wọ́n fẹ́ lọ tì wọ́n mọ́lé báyìí, torí pé kí ni? Adájọ́ ò tí ì dájọ́, wọn ò tí ì dé court. Wọ́n fẹ́ lọ gba statement lọ́lẹ̀ lẹ́nu wọn náà ni. All well and good, but kọ́ máa play game fún wa, kọ́ máa play game fún wa. Ohun tó yẹ kó ti ṣe láti last year, òun náà ẹ̀ṣẹ̀ wá ń ṣe é sìn dó. Inú àwọn kan dùn o, inú àwọn kan dùn, àwọn kan celebrate pé at last wọ́n sá tiẹ̀ gbé wọn yà. Lóòótọ́, wọ́n sá tiẹ̀ gbé wọn, but ó yẹ kí lè ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, ó yẹ kó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Tí wàá sí pé bóyá a níjọba gidi náà, a lólórí gidi náà, ó yẹ kó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Justice for Mohbad yìí, case tó yẹ pé ó simple ni, evidence pọ̀ lóríṣiríṣi, tọkọ̀ wá fọ́ fọ́ bọ́rọ́ lójú tán. Wẹ́, thank God ṣe pé at least, gẹ́gẹ́ bá báwọn èèyàn náà ṣe sọjá, wọ́n sá tiẹ̀ sì gbé wọn kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Wọ́n á gbé Wùnmí náà. Tó bá gbé Wùnmí, ẹ̀jọ̀ èèyàn kan tó kù nísìnyí pé kí wọ́n gbé nìyẹn. Kódà mo tẹ̀ tó ń gbọ́ information, wọ́n ní àwọn Prime Boy, Sam Larry, Naira Marley tí wọ́n release yẹn, wọ́n náà tún máa dá wọn padà sí ilé ẹjọ́, látàrí wípé wọ́n ní coroner inquest ti fìwé pè wọ́n tẹ́lẹ̀ tí wọ́n ò yọjú. Báwo ni ilé ẹjọ́ ní Yàbá ṣe máa dá wọn sílẹ̀?
Pé wọ́n sì lẹ́jọ́ jẹ́, wọ́n sì ní interrogate, wọ́n sì fẹ́ interrogate wọn ní coroner inquest. The way I'm looking at things, àfàìmọ̀ kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá wọn mẹ́rẹ̀ẹ̀rin kọ́ má ṣe padà lọ sí coroner inquest. Wọ́n wá lè má tì wọ́n mọ́lé o, bóyá kò fẹ́ béèrè question and answer lọ́wọ́ wọn náà ni o. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, wọ́n ní but lọ́ọ̀yà Shitu tó handle case Mohbad sí, wọ́n ló sọ wípé no, according to the law, wọ́n gbọ́dọ̀ wà ọ̀nà ìwé tó ń fi pè wọ́n. Bóyá àwọn èèyàn náà sì ń lọ sí coroner inquest. Wọ́n tó mọ̀ sọ fún mi pé ìjàṣẹ́ bẹ̀rẹ̀ ni o, torí a lè ní ajere ọ̀rọ̀ òsì ní padà sí mọ́ àwọn yẹn náà lórí, kájere ọ̀rọ̀ lọ sí mọ́ wọn lórí o. Ohun tó pamọ́, ojú Ọlọ́run nìkan ṣo ló tó. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ẹ jẹ́ kí n ṣe congratulation pé àwọn ọlọ́pàá tiẹ̀ ti gbé next step, tán tiẹ̀ ti lè gbé Àdúrà, tán lè gbé King White, tán lè gbé Dàmọ́lá. Mo mọ̀ pé the next one, Wùnmí náà ló kàn. Tán bá ti lè gbé Wùnmí, ìjà wa bẹ̀rẹ̀ ló ní pẹrẹwu. Àwa mọbi tí ojú ọ̀rọ̀ fẹ́ gbà jáde. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Àdúrà àti King White tí wọ́n gbé àti Dàmọ́lá. Ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn ọlọ́pàá máa bá bọ̀. Ẹ jẹ́ ká mọ ibi tí ọ̀rọ̀ máa jáde sí. Ẹ jẹ́ ká tún wo nǹkan tó tún máa tún ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, bóyá wọ́n máa gbé Wùnmí náà àbọ̀ ní gbé Wùnmí. Ẹ má gbàgbé, wọ́n ti fìwé pé Wùnmí náà lẹ́ẹ̀mí bí ẹ̀ẹ̀mejì. Wọ́n náà lẹ ìwé kóòtù mọ́ wájú ẹ̀, kò yọjú. Ọ̀gá ọlọ́pàá pé kò yọjú. Bóyá ó sì tóbi ju òfin lọ náà ni àti lè sọ, but gbogbo ẹ̀ gbogbo ẹ̀yà, ẹ jẹ́ ká wo nǹkan tí a máa bá bọ̀ lórí ọ̀rọ̀ Àdúrà pẹ̀lú King White àti Dàmọ́lá tí wọ́n gbé yìí. Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn wọn? Ta ló kàn? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ ká share fídíò yìí kó débi tó yẹ kó dé, kó dọ́dọ̀ wọn tó yẹ kí ó dé, pé kán lè mọ̀ wípé Justice for Mohbad ó ti gbọ̀nà ara mi jáde. So ká tún lè update wọn fún àwọn tí wọn ò mọbi tí ọ̀rọ̀ gbé dé. Ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe o. Ẹ̀ uncle, sister, ẹ̀yin ò ti subscribe now. Ẹ wá dúró àwọn èèyàn tó ti subscribe náà, kẹ́ bá lè mọ̀ pé wọ́n ń gbádùn ètò yìí. Ẹ̀yin náà ẹ subscribe, kájọ máa jẹ gbádùn ètò yìí. Ẹ subscribe. Ètò lórí ètò alálùbáríkà ni. Gbogbo ojú tó ń wò mí, ẹ ò ní sọmọ nù bí òkú. Ọmọ yín ò ní jáde jáde wọlé, ẹ̀yin gan ò ní jáde àìwọlé padà lágbára Èdùmàrè. Gbogbo ìgbàkigbà tẹ́ bá ń jáde, Olúwa máa bá mi ṣọ́ yín padà sílé lágbára Èdùmàrè. Ọwọ́ tẹ́ wá fi ń tẹ subscribe yẹn, mo gbàládùá fún yín pé ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ọmọ yín ò ní ṣílẹ̀yà o, ọkùnrin yín kò ní ṣìyàwó fẹ́, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni obìnrin yín kò ní gbé egun léegun lágbára Èdùmàrè. Gbogbo igi tó ń wò mí yóò ní fọ́ o. Tí n bá tó rẹ́ ní information tí mo rí pé máa wúlò fún yín lólùfẹ́ mi, gẹ́gẹ́ bí mo ṣe promise yín, mi ò ní hesitate láti mú wá fún yín. Ẹ stay blessed. Ire o.